Èmi máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jẹ́ kí n jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni, nítorí ìlú Ògbómọ̀ṣọ́, ìlú àwọn akíkanjú ni. Ànìkan nínú àwọn tó jẹ́ kí àwọn èèyàn ọmọ Ògbómọ̀ṣọ́, òun ni Chief Samuel Ládòkè Akíntọ́lá. Ó gbé ìlú wa ga gan ni, tó jẹ́ pé gbogbo èèyàn wọ́n mọ Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ fún ìgbésí ayé wọn àti gbogbo nǹkan ribiribi tí wọ́n ṣe ní ìgbà tí wọ́n wà ní ayé. Àti àwọn tó ní ká bá wọn sọ̀rọ̀ ìwé wọn. Èmi personally máa help and I will donate 500,000 towards the book. And a máa mú ẹ kò ní jẹ́ one time, àwọn máa help every time láti tẹ ọ̀rọ̀ wọn àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ṣe tó jẹ́ pé ìgbà tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé àwọn ni wọ́n ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí sọ wípé àwọn kan ló ṣe, wípé ẹni tó wà lókè tó wà bẹ́ẹ̀ ṣáájú wọn ló ṣe. A jẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́ wípé àwọn ni wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn. Nǹkan tó yẹ kí àwa ọmọ ìlú máa ṣe náà ni wípé ó yẹ kí a máa àti tá a bá ti rí àyè láti sọ fún àwọn èèyàn wípé ọmọ wa ló ṣe léyìí, ó yẹ kí a máa sọ. Àìlátúnṣe lè máa sọ òun náà ní ìwé tí wọ́n kọ nípa wọn àti àwọn nǹkan tí wọ́n sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé àwọn ni wọ́n fẹ́ ṣí ilé ìwé báyìí, wọ́n fẹ́ ṣí ilé iṣẹ́ báyìí, wọ́n fẹ́ ṣí ibi ìdàgbàsókè báyìí. Àwọn nǹkan tí wọ́n sọ ní ìgbà tí wọ́n fẹ́ ṣí ibẹ̀ tí wọ́n á fi mọ̀ pé àwọn ni wọ́n ṣe, nítorí ìgbà tí wọ́n fẹ́ ṣí bẹ́ẹ̀, àwọn ni wọ́n ṣe. So ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀, kí a máa ràn wọ́n ní ọwọ́ bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ àti exercise book tí wọ́n ń fún àwọn èèyàn. Èmi mo fẹ́ sọ nípa nǹkan tí èmi mọ̀ nípa Chief SLA Akíntọ́lá tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, tó jẹ́ pé ní èní yìí, àwọn tí wọ́n bá ń kọ history wọn, wọ́n á fi sí i. Àkọ́kọ́ tí mo fẹ́ sọ tó máa ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu òun ní pé Chief Akíntọ́lá, òun ló lead àwọn tí wọ́n wá tọrọ bàbá tó bí mi. Òun lẹ gbọ́ lẹ́nu yẹn o. Ìgbà tí bàbá mi fẹ́ sọ, tó ń bá màmá mi sọ̀rọ̀ ní Abẹ́òkúta ní 1958, tí màmá mi, nítorí màmá mi kàwé gan, bàbá mi náà kàwé gan, nítorí overseer ni wọ́n ní Ministry of Works, and he retired as a director in Ministry of Works in 1969. Màmá mi ọmọ Èkó ni, so ó ní báwo ló ṣe fẹ́ fẹ́ ẹni tó kọlà. So bàbá mi fẹ́ sọ wípé mo kàn kọlà ni, mo ní àwọn èèyàn. So wá sọ fún Akíntọ́lá wípé, "Akíntọ́lá, ìwọ ló máa tẹ̀lé mi tá a máa fi lọ tọrọ obìnrin yìí." Nígbà yẹn ní 1958, kò sẹ́ni tí ò mọ̀ nípa Akíntọ́lá ní Yorùbá politics. So Akíntọ́lá, ìgbà tó jẹ́ pé òun ló wá lead àwọn tó wá tọrọ màmá mi pẹ̀lú grandfather mi, John Adébáyọ̀, òun ló fi mọ̀ pé ẹni yìí, òun ni bàbá mi. Òun lẹ gbọ́ lè nìyẹn o. Bàbá mi àti Akíntọ́lá, yàtọ̀ sí anybody tó bá jẹ́ politician, he was probably one of the closest to my father. My father is Samuel Ladunni Ọláoyè. He is Samuel Ládòkè Akíntọ́lá. Wọ́n jọ dàgbà ní ìlú Ògbómọ̀ṣọ́ yìí, wọ́n dẹ̀ mọ̀ra wọn dáadáa. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tá à ń pè ní Justice Akíntọ́lá, ìgbà tí wọ́n bí bàbá mi, òun ni Akíntọ́lá rán wọ́n lọ kó lọ represent ẹ̀ ní ibi tí wọ́n ti bí. Ìtàn ni mo ń sọ fún yín lè nìyẹn o. Ìgbà tí Ẹ̀gbọ́n ẹni tó jẹ́ àkọ́bí bàbá mi, ó ti ṣolóògbé báyìí, Túndé Ọláoyè, òun ló jẹ́ manager ní shoe factory. Shoe factory ó used to be here in Ògbómọ̀ṣọ́. Ìgbà tí wọ́n fẹ́ tí wọ́n conceive idea yẹn, Akíntọ́lá ó sọ fún daddy wípé ọmọ ẹ̀ yìí tó kàn ṣe pàtàkì ẹ jẹ́ aràn lọ kó gba scholarship. So ẹ̀gbọ́n mi, àkọ́bí bàbá mi, scholarship Western Region Akíntọ́lá fún tó fi lọ sí Sweden, tó fi lọ kọ́ shoemaking. So ìgbà tó dẹ̀ dé, òun ló fi jẹ manager ní shoemaking. Ìtọ̀lá sọ fún ilé nìyẹn o. Ṣé mo pé ibi tí mo wà yìí, mo mọ nǹkan tí mò ń sọ. Kò ń ṣèyẹn nìkan ni wọ́n ló ṣẹlẹ̀ ní ilé wa nìbàdàn ní Adámọ̀lẹ́kùn SW 8 10 1078. Ní ìgbà tí wọ́n pa ayé wẹ́ẹ̀tì ẹ̀, bàbá mi ò ṣolóṣèlú, wọ́n jólé wa nítorí wọ́n sọ pé ọ̀rẹ́ Akíntọ́lá ni. Gbogbo àwọn tó dẹ̀ wà ní àràǹdùn lókè àgbò nìbàdàn gbà yẹn, àwọn Ìjẹ̀bú ni wọ́n tó wọ́n jólé wa nìbàdàn nítorí ọ̀rọ̀ Akíntọ́lá. Màmá mi ń ṣiṣẹ́ ní University of Ife. Ìgbà tó ń ṣiṣẹ́ ní University of Ife, ìgbà tí Awólọ́wọ̀ di premier, ó ní kí wọ́n sack màmá mi, ó níyàwó Akíntọ́lá ni, ó ní kí wọ́n yọ níbi iṣẹ́. Professor Olúwaṣanmi ló sọ yìí pé ó ti ò a lè yọ nítorí pé ó ń ṣiṣẹ́ dáadáa. Nítorí bàbá mi, wọ́n máa ń bá Akíntọ́lá lọ sí ilé Awólọ́wọ̀ lókè Bọ́là. Ìgbà tá a kéré, fọ́tò gbogbo wọn wà ńbẹ̀. Bàbá mi àti SLA wọ́n jọ travel lọ sí ìlú òyìnbó pẹ̀lú Fadérẹra, ìyàwó Akíntọ́lá, àti stepmother mi, gbogbo wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, gbogbo fọ́tò ẹ̀ la ní. Ìgbà tó máa jẹ́ ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni tó bá ní píkṣọ̀ yẹn, tó bá sì ní lọ́wọ́, ẹ rí i pé ẹ sì ní. Yes, bàbá mi ló wà lẹ́yìn wọn ìgbà tí wọ́n jẹ ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ lè rí píkṣọ̀ Akíntọ́lá ibi tó ti jẹ ààrẹ Ọ̀nà Kakanfò kẹ má rí bàbá mi lẹ́yìn. Nítorí àwọn èèyàn rò pé akọ̀dédé yọ ni, àdédé yọ, a ní root l'Ógbómọ̀ṣọ́.
Kábíyèsí o.
A ní root ní ìlú yìí tó àdédé jápọ̀. Ẹ jẹ́ nítorí mo, ẹ má bínú, nítorí mo ní láti máa lọ. 10 o'clock mo ti yẹ kí n débì. Mo ti rán ọlọ́pàá yẹn, ó ti wà níbí láti before 10. Mo ní tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀, òun ni kó pè mí. Ìgbà tó sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀, ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí bọ̀, nítorí mi ò bá ti débì láti 10, mi ò ní pẹ́ débi tó bá ti invite mi sí. So ẹ má bínú pé ó dàbí ẹ pé mo pẹ́ dé, mo dẹ̀ ń lọ, nítorí mo ti rò pé àti tí bá ti ṣe wákàtí 2 níbí, mo ní another appointment. Ẹ jẹ́ wá sọ ilé tó pa bàbá rẹ̀. Ẹni kí ni ẹ sọ? Ẹ fẹ́ mọ̀. Ṣé ẹ rí gbogbo ìtàn tí wọ́n ń sọ nísìn? Ṣé ẹ rí ìgbà téèyàn bá wà láyé, ó lè mọ ẹni tó fẹ́. Ìgbà téèyàn bá kú, òun ni. Ìgbà tí wọ́n pa Akíntọ́lá, kò sí gbogbo àwọn tí wọ́n fẹ́ràn, gbogbo wọn sá sẹ́yìn o. Bàbá mi pẹ̀lú Báńgbóṣé, Fọ̀bíọ̀ Báńgbóṣé àti àwọn mẹ́ta, àwọn ni wọ́n lọ gbé òkú ẹ̀ ní Adé Ọ̀yọ́ tí wọ́n wá sí ibi ní òru. Ó yẹ kẹ́ pàtẹ́wọ́ fún bàbá mi, ó yẹ kí ẹ pàtẹ́wọ́, nítorí ìgbà tí wọ́n pa Akíntọ́lá, kò sí ẹni tí ó fẹ́ súnmọ́ Akíntọ́lá. Ṣé kò tí mo sọ yẹ? Ìgbà tí wọ́n pa nígbà yẹn, ó dàbí ojú títì ni. Bàbá mi Chief Látòmí Ọláoyè, òun àti Báńgbóṣé, Sọ̀bíọ̀ àti èèyàn kan, Lẹ́kan Sàlámì, àwọn ni wọ́n lọ gbé òkú ẹ̀ ní Adé Ọ̀yọ́ hospital. Òru òru ni wọ́n gbé wá.
Tí by 6 a.m. wọ́n ti sin Akíntọ́lá kí àwọn èèyàn tó jí. Bàbá mi ló ṣe. Òun ló sọ pé òun ò lè fi ọ̀rẹ́ òun sílẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe. So àwọn nǹkan tí à ń sọ, and so the family of Akintola, they are very, very important to us. So òun ni mo fi sọ pé gbogbo nǹkan tí máa ń ṣe léde, mo láti fi sí ẹ̀gbẹ́, nítorí ibi tí bàbá mi bá wà ní ìsìn, ó mọ̀ pé nǹkan tí Akíntọ́lá tó ṣe fún òun, nǹkan táwọn jọ ṣe ní àárín ara wọn, wípé ọmọ ọdọ́mọ àwọn wọn láti mọ ìtàn yẹn, not pé kọ́ mọ ìtàn yẹn nìkan, kí wọ́n máa ṣe pẹ̀lú family àwọn Akíntọ́lá. Òun ló jẹ́ kémi àti Justice, ẹ̀gbọ́n àtàbúrò la máa ń pera wa, we call ourselves brothers, nítorí àti kékeré láti mọ́ra, àti pé family Akíntọ́lá bíi family náà ni wọ́n jẹ́ sí àwa. Ìgbà tí mo ti dórí oyè, mo ti lọ rí Yọ̀mí Akíntọ́lá, mo ti lọ rí Dr. Bímbọ́ Akíntọ́lá, nítorí gbogbo wọn la mọ̀ nígbà tá a jẹ́ ọmọ kéékèèké. So inú wọn dẹ̀ dùn gan wípé ọ̀rẹ́ bàbá wọn dẹ̀ mọ gbogbo wọn ni wọ́n dàgbà tí wọ́n mọ bàbá wọn pẹ̀lú bàbá tèmi náà. So ẹ jẹ́ kí this foundation and this colloquium, ní agbára Ọlọ́run, táwa bá sì tẹ̀sán, a máa máa jẹ́ kó lọ síwájú, nítorí it is not just another town person to me. Uncle la máa ń pè wọ́n. Akéré nọ́mbà yẹn tó máa ń gbé wa sẹ́sẹ̀, wọ́n máa ń wá sí ilé bàbá mi lọ́tọ̀sánì. A ní fọ́tò tí wọ́n wà bẹ́ẹ̀. Ìjọ tí ẹ̀gbọ́n mi tí ó ń lọ sí ìlú òyìnbó, Akíntọ́lá was the one tó ń ka Bible passage or whatever ní veranda ilé wa. Fọ́tò ẹ̀ gbogbo ẹ̀ la bá ń bẹ̀. So ẹni pé ẹni tí a mọ̀ kan ni. So inú wa dùn eléyìí tó ń ṣẹlẹ̀, and we are believing pé ọdún tó ń bọ̀ tó bá máa ṣe 68th, it will be a very grand occasion that we also will be part of it. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń gbé kíní látọjọ́ yìí, tí wọ́n jẹ́ kí memory kó parẹ́, but iwájú la máa máa gbé lọ ní ìsìn, nítorí ìtàn tí a gbọ́dọ̀ jẹ́ kó parẹ́ òun ni ìtàn. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹjọ́. Ẹ má bínú pé mo láti máa lọ, àwọn èèyàn tí ń dúró dè mí láàfin fún meeting tí a ní láti ṣe. Ẹ ṣé gan ni o.
Tí ẹ̀yin akẹ́kọ̀ọ́ tí ẹ̀ ń dúró nísàlẹ̀, tí kábíyèsí bá ti bọ́lẹ̀, kábíyèsí sà, àwọn committee wọ́n fẹ́ kí ẹ bá wọn fún àwọn akẹ́kọ̀ọ́ díẹ̀ ní exercise book, wọ́n wá bá yín ya àwòrán. Chairman committee, Mr. Yemi, kábíyèsí ní kẹwàá pé àwọn ò ṣe ìrànlọ́wọ́ 500,000 náírà, 500,000. Ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí fún Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ o. Talk of Baba Samuel Ladoke Akintola. At the mention of Obafemi Awolowo University, the history won't be complete without mentioning it that S.L. Akintola is instrumental to the establishment of the great and the prestigious university, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, tó wà ní Ilé-Ifẹ̀ lónìí. Nínú àwọn tó ṣe àtìkò bí ìdásílẹ̀ ọgbà ilé ẹ̀kọ́ OAU ṣe wáyé, omi SL Akíntọ́lá wà. Nínú ìtàn àti omi ọgbọ́n tá a tún kù mọ́ lọ́dọ̀ àgbà oyè Lékan Àlàbí Máyẹ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé Cocoa House, ilé gogoro tó ń bẹ nílùú Ìbàdàn tó jẹ́ olúùlú fún ìpínlẹ̀ Ọ̀yọ́, SL Akíntọ́lá ni wọ́n ṣí i.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic.
Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.